Ẹ káàbọ̀.
Ẹ kúlé o.
Níbo ló ti ń bọ̀?
Ibo mo ti ń bọ̀ bíi ti báwo?
Bẹ́ẹ̀ ni, àbí kò síbi tó ti ń bọ̀ ni? Ṣèbí èèyàn kan ló wá drop ẹ sílé.
Ẹ ìgbà tó ti rẹ́ni tó wá drop mi, kí ló dé tó wá ń béèrè ibi tí mo ti ń bọ̀?
Níbo lẹ ti pàdé?
Mo ń bọ̀ látọ̀dọ̀ mẹkáníìkì mi ni mo pàdé ẹ̀ lọ́nà. Ó dẹ̀ ọ̀fà àti gbé mi wálé. Mo wọnú mọ́tò ẹ̀.
Ọmọ yẹn ni. Ó ní kó wọnú mọ́tò, ó dẹ̀ wọnú mọ́tò ẹ̀. Lẹ́ni tó sọ wípé ojú ẹ̀ ń dẹ́rù ba òun.
Bí ó yè.
Má pè mí, ó rí pé ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni ẹ́.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ nìwọ náà. Èèyàn rí mi, ó sọ fún ẹ pé òun nífẹ̀ẹ́ mi, òun fẹ́ fẹ́ mi. Ó wá padúrú rọ́ bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn fún mi. Ah ah, bí ó yè, ó kù díẹ̀ káàtó.
Jọ, níbo ni kò fi mí sí?
Ó ní kò sí nǹkan kan láàrin ìwọ àtòun. Ó lọ́rẹ̀ẹ́ lásán lásán nìyí.
Ọ̀rẹ́ lásán wèrè wo? Adífẹ́lá kàn fẹ́ fi ẹ́ fẹ́ lánìí. Ọkùnrin wo ló máa rí irú ẹ̀mí yìí tó máa sọ wípé ìwọ ló kù òun kù tó máa fẹ́?
Ní ìgbà tó mọ̀ bẹ́ẹ̀, kí ló dé tó ń gba wájú tó ń gbẹ̀yìn?
Mi ìmọ̀ kan tí mo rí lára ẹ tí mo fi ń bẹ ẹ ṣọ̀rẹ́. Wo, ìgbà díẹ̀ ló kù fẹ́mi pẹ̀lú ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Orí ló mọ̀ ibi orí ń gbẹ́sẹ̀ rẹ̀